Wassalatu wassalam ala rasulillah ala ahlihi wa sahbihi wa sallam. Èmi ọmọ ìyá yín Daoud Mọ́rọ́mọlá Sàmírù Jama Ta'awun Mùsùlùmí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Mo kí ẹ̀yin mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí ẹni tí èsì mùsùlùmí náà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni o. Àwa Jama Ta'awun Mùsùlùmí stand wa lórí ohun tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, especially lórí òṣèlú. Àbẹ̀lọ́hún Ọlọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ wa kó yí àwọn èèyàn wa. Àkọ́kọ́, òṣèlú gẹ́gẹ́ bí Jama Ta'awun ṣe rí, ó jẹ́ irinṣẹ́ pàtàkì kan tí ẹ̀dá kankan ò lè kọ̀yìn sí àbí kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kó fọwọ́ sí gbé sẹ́gbẹ̀ẹ́ kan, yálà individual àbí ẹnìkọ̀ọ̀kan àbí gbogbo wa lápapọ̀ tá a jọ máa pẹ̀lẹ́ Ọ̀ṣun. Òṣèlú reflect lórí, ó hàn lára ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan, ó hàn lára ìgbésí ayé àjọ gbépọ̀. Our market, gbogbo ọjà tá a ní, òṣèlú hàn bẹ́ẹ̀. Our education, òṣèlú hàn bẹ́ẹ̀. Tóṣèlú bá dáa, education dáa. Our security, òṣèlú hàn bẹ́ẹ̀. Our social life àbí àwọn kan tá a pè ní social amenities, òṣèlú hàn bẹ́ẹ̀. Road, òṣèlú hàn bẹ́ẹ̀. Agriculture, òṣèlú. Kò sí kí ni kí là ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣèlú ọ̀hàn bẹ́ẹ̀, especially àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, ẹlòmíràn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹlòmíràn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀sìn ẹbọ.